Mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ odò bí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ọ̀rọ̀ tó ń lọ ti tàárọ̀ yìí tí àgbé wa sójú wòran wa. Àwa Yorùbá ọmọ aládé, ẹ jẹ́ kí n kí gbogbo wa pátápátá pé àpapàá jùlọ àwa tá jẹ́ Mùsùlùmí. Ẹ jẹ́ kí n kí wa pé a kú palẹ̀mọ́ ti iléyá tí ó wáyé lọ́la. Gbogbo àwa tá a ti rẹran, lágbára Ọlọ́run Ọba, wọn ò ní fi ẹran náà ṣòkú wa pẹ̀lú ògo Ọlọ́run. Àwa tá a tún ṣe wojú Ọlọ́run fẹ́ràn rírà, oòrùn tó kù lókè ó sì tó aṣọ ságbẹ́. Lágbára Ọlọ́run, ọ̀bẹ ọdún yìí ò ní sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bó bá jẹ́ pé pẹ̀lú ẹ̀ náà kárawọ́rasẹ̀ náà làwa pa, lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run ó gbàdúrà wa. Gbogbo ayé pátá ni mo kí wípé Idil Mubarak, a kú ọdún, a kú ìyèdún. Lágbára Ọlọ́run Ọba, iléyá ọdún yìí kò ní jẹ́ àṣemọ́ fún wa pẹ̀lú ògo Elédùmarè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jẹjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí a mú wá sí ojú ìwòran wa. Àwa Yorùbá, ṣé kí n kí wa kú oríire ni àbí kí n kú wa kú ìrètí ìròyìn ayọ̀? Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fún àwọn National Assembly wa tí wọ́n wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe eré àwa sọ, bẹ́ẹ̀ bá sì ṣe tó kù díẹ̀, á pariwo síta. Mọ́tò jọ́sí tí wọ́n rà fún yín dọ́là kò tán nú mi torí bí ń pa wá ní Nàìjíríà. Ààrò ń jẹjẹ, ẹ̀yin ra mọ́tò bílíọ̀nù, ẹ̀yin ra mọ́tò 200 million, kò tẹ́ wa lọ́rùn. Àmọ́ ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan kan tó ń dùn mọ́ wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí tí mo wá fàsìkò yìí bẹ Ọlọ́run kọ́ lọ jẹ́ kó rí bẹ́ẹ̀. Nǹkan méjì lẹ́ ń ṣe lọ́wọ́. Àdúrà mi sọ́lọ́run ni pé kí bill méjèèjì kó di nǹkan tó máa pass final reading, tẹ́ pass ẹ̀ sí Mr President, tí Mr President náà wà sẹ́ǹtẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀, ó ní anti-grazing bill tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo gbọ́ pé ó ti wà ní final reading amidst every odds, against every criticism láti ọ̀dọ̀ àwọn northerners. 99%, 100% Fúlàní ló against ẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ wà ní state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ Fúlàní, gbogbo wọn ni wọ́n ti against ẹ̀. Ibi ẹ̀ láṣìírí tiẹ̀ ti máa tú wípé Fúlàní lóòótọ́ lóòótọ́ ló ń rule north, ló gbà ṣe wọn ṣe ní north. Ẹ lọ wo àwọn state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ lọ wo àwọn senators tí wọ́n rán wá sí house. Ẹ rí pé àwọn Fúlàní ni gbogbo wọn. 99% wọn Fúlàní ni wọ́n. Zamfara, senators mẹ́tẹ̀ẹ̀ta Fúlàní. Kano, senators mẹ́tẹ̀ẹ̀ta are all Fúlàní. Ẹ lọ bèrè, ẹ lọ wá àwọn state state, ẹ rí. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé gbogbo wọn ni wọ́n ń dìde, ni wọ́n ń tako anti-grazing law, anti-grazing bill. North tẹ́ bá rí tí wọ́n ti tako, bóyá Plateau, tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe àwọn Fúlàní ló wá represent wọn. So àṣírí ń tà ń sọ látijọ́ ìtàn àwọn northerners yẹn náà dẹ̀ ń sọ wípé àwọn Fúlàní ti gba gbogbo kò má wọn lọ́wọ́ tán. Àṣírí yẹn ló ń tú tá à ń rí yẹn. Virtually every northern senators ló ń tako anti-grazing bill báyìí tán wà ní house.
Kódà House of Reps wọn gan takò, nítorí pé wọ́n fọkàn sí pé ó takà wọn. Màá play fídíò kan fún wa tó bá yá, tó bá yá. Kí ni nǹkan náà? Ni pé níbi tẹ́nìkan ti jáde tó ń ti ń justify ìtú táwọn Fúlàní ń pa. Could you believe pé ń táwọn Fúlàní ń ṣe fún wa yẹn, ó ń dùn máwọn northerners tó jẹ́ Fúlàní yẹn nù? Wọ́n like ẹ̀ bọ́n ṣe ń dọ̀yà háwa àti south o, àti south south, àti south west, àti south east. Wọ́n like bọ́n ṣe ń ṣe wá yẹn. Wọ́n jáde, wọ́n justify wọn pé ẹ̀yin lẹ fànà ẹ ńgbà tí they feel cheated, they been put to war, they been put to the wall, that is why they are doing that. I couldn't imagine. Tó fi hàn wá pé làákàyè wọn ti dorí kodò, làákàyè ti sá fún wọn. Who pushed them to the wall? Which wall? Wall wo, ògiri wo ni wọ́n sún wọn kàn? Nígbà tí gbogbo ayé ràn ọmọ wọn léèwé, àwọn nǹkan àwọn ọmọ tí wọ́n dẹran kiri ní ṣáwàlá ní kán márùn mọ́ school ni. Nigeria government, oníkálukú ní state governors ẹ̀. Ṣé state governors, kí ló kan Yorùbá pẹ̀lú state governors activities? Ṣáwàlá ní kí wọ́n máa káwọn kan bímọ tán, kọ́ kó wọn lọ gà á, kán lọ máa kó wọn dẹran kiri. Ẹ wá ní wọn ràn wọ́n school, ló fà tán fi wálẹ̀ wa wá jí wa gbé, ló fà tán fi wálẹ̀ wa wá gbowó ransom lọ́wọ́ wa. Although ojú everybody ti là ń sìn, everybody náà ti rí i pé ó gbọ́ kíní is no more working. Ẹ jẹ́ kó ẹ bá máa bo onímọ́tò sí wọn bá wò kápínrè dá o, ẹ bá máa bẹ̀rẹ̀ wò, ẹ jẹ́ kó ní kálukú má lọ o. Òun làwọn èèyàn dẹ̀ ń ké náà kígbe ẹ̀ sìn. Kì í ṣàwa nìkan tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́. Everybody lójú ẹ̀ ti là pé ìṣe ìjọṣepapọ̀ àwa àti Fúlàní kò múnádóko mọ́. Kí dẹ̀ ló fà á? Prior to the winning of Buhari, kí Buhari tó di president, àwọn Fúlàní tá a jọ ń gbé tẹ́lẹ̀, bó ṣe òun kò jẹ́ pé wọ́n ṣọmọ Nàìjíríà tó, but wọ́n bí wọn sí Nàìjíríà, so wọ́n mọmi Nàìjíríà, wọ́n jẹun Nàìjíríà, ìṣesí Nàìjíríà wà lórí ẹ̀mí wọn, ìṣesí àánú, àjọ ń ṣe papọ̀ tí ò sí wàhálà. Kò sáà tí pé Fúlàní jíyàn gbé láyé Goodluck Jonathan kí Buhari tó dé. But as soon as tí Buhari dé, Buhari ṣílẹ̀kùn fún gbogbo Fúlàní tó wà káàkiri Áfíríkà. Ó ní kó máa bọ̀ free, visa free ló fi Nàìjíríà ṣe fún wọn. Kọ́dẹ̀ tó dìbò lòun náà ti kó àwọn kan wọlé tí wọ́n máa gbàjọba lọ́wọ́ Goodluck Jonathan, should in case tí Goodluck tí ò bá gbéjọba lẹ̀ fóun nírọ̀wọ́ rọ̀ṣẹ̀. We were not aware then. Wọ́n ra ṣèkínní yẹn pamọ́ láàrin ara wọn. El-Rufai ní chairman tó kó wọn wọlé. Wọ́n kú fẹnu ara wọn sọ, fídíò ẹ̀ wà ń ta tí wọ́n sọ pé Buhari ṣàbòsí àwọn. Kódà láyé Buhari ni wọ́n ti ṣe fídíò pé nǹkan tó promise àwọn kò fáwọn mọ́. Thanks to Abdulsalam, àwọn committee tó form yẹn, àwọn yẹn ni wọ́n wọ́n Goodluck nígbà náà. Sáwọn náà kú wà wíwà ní tí Buhari ti ṣe pamọ́. Wọ́n sọ fún Goodluck pé kó avert civil war ẹlẹ́ẹ̀kejì, kó congratulate Buhari pé Buhari win. Goodluck náà pé Buhari, ó congratulate ẹ̀. Jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé wọn lọ́wọ́, wọn mọ tán fẹ́ fi Fúlàní tán kó wọlé ṣe. Wọ́n abandon àwọn Fúlàní yẹn, wọ́n fún wọn ní some change, wọ́n settle wọn nìkan padà sílùú wọn. But unfortunately, ohun tán bá àwọn Fúlàní yẹn sọ kọ́ ni wọ́n ṣe. Àwọn yẹn ní rárá o, tẹ́ sọ fáwọn kọ́ lélẹ́yìí. Gbogbo èèyàn ló fẹ́ gbé Nàìjíríà, gbogbo èèyàn ló mọ̀ pé business hub ní Nàìjíríà. Those guys refuse to go.
Wọ́n dẹ̀ ti hábọn lé wọn lọ́wọ́, wọ́n ti há gbogbo nǹkan ìjà ogun lé wọn lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n ò rí gbà padà. Buhari náà tún wá wọlé, òun náà tún wá sọ Nàìjíríà di visa free fún gbogbo Fúlàní tó wà lágbàáyé. Nígbà tí Buhari dé, tóun náà tó wá débẹ̀, ó wá kúkú sí bọ́dà fún gbogbo àwọn Fúlàní àgbáyé pé ẹ má bọ̀, bàbá yín ti wà ńbẹ̀, ara yín ni mí, ẹ wọlé lọ́fẹ̀ẹ́. Gbogbo àwọn tí wọ́n wá wọlé, tí wọ́n wọ Nàìjíríà wá, wọ́n jẹ́ àwọn ọ̀dájú, ìkà, apanirun. The first thing tó kọ́ ṣe fáwọn Fúlàní tí wọ́n wà Nàìjíríà tẹ́lẹ̀ ló ṣe jẹ́ pé a máa yẹ everybody lẹ́nu pé bọ̀ a ti ń bá Fúlàní gbé tẹ́lẹ̀ náà. Yes, ohun tó fà á ni mò ń sọ yìí. Wọ́n pe kíní orí cattle rustling ní kíní yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n kó màálù táwọn tí wọ́n wà ní Nàìjíríà ń sìn, wọ́n ń ṣọmọ Nàìjíríà, ṣùgbọ́n Nàìjíríà náà bí wọ́n síbẹ̀ náà ti lo life ìgbésí ayé Nàìjíríà náà ń gbé. Wọn ò dẹ̀ dájú bíi ti sìn. Àwọn Fúlàní tó wá wọlé yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó wọn màálù, wọ́n pè ní cattle rustling, to the extent that wọ́n kó àwọn yẹn náà dájú. Àwọn náà wá wò pé ó ṣé báyìí ni ó yá, wọ́n jọ wá lẹ̀dí àpò pọ̀, wọ́n jọ wá bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi fún wa ní Nàìjíríà. Gbogbo ọdún 8 Buhari, ìyà ni wọ́n fi jẹ ọmọ Yorùbá. Gbogbo ọdún 8 Buhari, ikú gbóná ni wọ́n fi ń pa ọmọ Yorùbá. Wọ́n pa wọ́n náà ní náà tí ó ọ̀dọ́ ibẹ̀ ẹ̀mọ́ ti conquer bẹ̀ already. Bẹ́tà wá, Buhari ló ṣẹ̀jẹ̀ kan wá conquer tiwa ń bí. Ìgbòho wá dìde, ó wá ní rárá, a lè gbarú ẹ̀. Unfortunately, ilẹ̀ Yorùbá jẹ́ ó jẹ́ ìran kan tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá dìde gbèjà wa, a máa fi kú tó yá pa, a máa fi àìdá ṣú, a máa fi bí ṣú. Ìgbòho dìde, ó ní láíláí, ó patú fún wọn débi pé ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n pé ah, gbogbo pápẹ́ tá a dẹ fọkùnrin ló ń rí ló jẹ́ pé ó ń kọjá ẹ̀, eléyìí láti jalágbára. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù Ìgbòho. So Fúlàní nation wọ́n papọ̀ gẹ́gẹ́ bí ìgbà torí páwọn náà wà nípò olórí, wọ́n lo agbára olórí, wọ́n declare Ìgbòho wanted, wọ́n kó DSS pẹ̀lú ìlẹ̀dí àpò pọ̀ àwọn abatẹnijẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, wọ́n lọ lé Ìgbòho. Kò lè yà mí lẹ́nu, ọmọ Gani Adams sọ pé àwọn DSS 8 làwọn kó dání. Ó confirm pé òun páwọn wá, àwọn làwọn ṣiṣẹ́ yẹn, àwọn làwọn lọ lé Ìgbòho. Ó láriwo tó ń pa káàkiri, DSS 8 péré làwọn kó lọ, àtàwọn àwọn army àtàwọn ọlọ́pàá dẹ̀ ló kù ń bẹ̀. Wọ́n kóra wọn jọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n pa ẹ̀ tí wọ́n máa pa sílé Ìgbòho, wọ́n kó àwọn èèyàn lọ, wọn ò rí Ìgbòho mú. Orí tó máa kó yọ kò jẹ́ kán rí mú. Yorùbá ta síta bí ìgbà pé Júdásì ó ta ọ̀gá ẹ̀ tí í ṣe Jésù lọ́gbọ̀n fàdákà. Kí dẹ̀ ló fà fún Yorùbá? Inínú bí ni kí ló dé tó jó òun, èmi tóun ìwọ òun tóun jó dídí ààrẹ ọ̀nà Kakanfò, wọn ò pariwo òun, wọn á ń pariwo Ìgbòho. Wọ́n ta síta dànù. Bọ́ torí bá ọ̀gbẹ́ni yẹn ṣe, Ọlọ́run bá wa yọ gologíní bí ìgbà pé sísì tó kó ìmọ̀ bọ̀, ṣùgbọ́n ojú tiẹ̀ náà rí tó. Now, odidi ọdún 8 yẹn Yorùbá fi jìyà àjẹkúdórógbó. Ẹ̀yin wá dìde, ẹ̀yin tẹ́ wà National Assembly ń sìn tí Yorùbá wà níjọba, ẹ wá bá wa dìde, ẹ wá sọ pé enough is enough. Cattle rearing bill táwọn governors Western State, Eastern State and Southern State, gbogbo southern governors jọ papọ̀ nígbà ayé Buhari, wọ́n jọ ṣe open grazing bill.
Wọ́n ṣe law yẹn gbà yẹn pé no more open grazing. Bódèjò ló jáde, Bódèjò kan ṣoṣo ló jáde wá sọ fáwọn gbogbo governors sí South, ó lẹ̀ ń ṣeré ní o, you people are playing. Ó lẹ̀ tó bẹ́ẹ̀, ọwọ́ yín ò wọ̀, ọwọ́ wọn ò dẹ̀ wọ̀ náà, ọwọ́ wọn ò wọ̀ náà, torí pé wọ́n mọ̀ páwọn làwọn wà níjọba. Gbogbo tú táwọn governors yẹn pa pátá, gbogbo òfin tán ṣe, Fúlàní rọ̀ dànù. Dọ́là ọ̀sẹ̀, wọ́n sì ń kó màálù káàkiri àdúgbò. In fact, ní express, ẹ dúró báyìí fún first citizen ni màálù, ẹ dúró fún wọn, wọn á kó màálù wọn kọjá, ẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ máa lọ ní express. Ẹni wọn bá bí kú kó gbá màálù wọn, wọn á dù bí ẹni du ẹran ni. Àwọn National Assembly wá dìde ń sìn, wọ́n wá nírú ẹ̀ must to stop. There is no more open grazing. Kò sí tú táwọn Fúlàní ò ti pàtán Nàìjíríà báyìí. Mo wá rí ìyàlẹ́nu kan tó yà mí lẹ́nu, ibẹ̀ gan-an ni mò ń lọ o. Láti ọjọ́ táláyé ti dáyé, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gbogbo tó jọ mọ́ Yorùbá Nation, gbogbo àwọn governors wa pátá, wọn ò fẹ́ gbọ́. Gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá, wọn ò fẹ́ gbọ́, tó fi dórí anthem wa, wọn ò fẹ́ gbọ́. It is only Ondo State nìkan ló jẹ́ pé ó adopt iṣẹ́ wa fún ilẹ̀ wa, àwọn nìkan. Pọ́tọ́kàn dédé yà mí lẹ́nu, lẹ́nìkan bá send fídíò sí mi: "Bàbá gbàgede, èèmọ̀ rèé o, ẹ wo ìyanu tá a rí o." Mo ní kí ló dé o? Nígbà máa wo fídíò yẹn, jẹjẹ mọ̀ pé gbogbo state governors ilẹ̀ Yorùbá pátá ni wọ́n parapọ̀, ni wọ́n jọ adopt national anthem Yorùbá, "Iṣẹ́ wa fún ilẹ̀ wa." Àdẹ́fí mo ṣe rí tán kọ́, mo wá dúró pé no, bóyá ojú mi ń kọ́ yìí, bóyá bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho nìkan mo rí ni. Mo rí pé kódà kò sí bàbá Bánjí Akíntóyè ń bẹ. Mo rí governor Ọ̀ṣun, mo rí tèkó, kódà tèkó, mo rí governor Ògùn, Mákindé lọ́yọ̀ọ́, mo rí gbogbo wọn náà dúró náà ń kọ́. Mo ní ẹ adopt national anthem. Ó ní ẹ, mo gbà pé lódodo lódodo, mo gbà lẹ́ni pé Yorùbá máa gba òmìnira láìpẹ́. Mo gbà pé endorsement ti wá fún Yorùbá Nation. Kò sí bó ṣe lè jẹ́, Fúlàní ó ti bọ́ lọ́wọ́ wọn. Mo mọ̀ pé àwọn kan lè sọ pé rọ́ ní àgbàgede o, ẹ jẹ́ ká play ẹ̀. Àwọn governors yẹn ò dẹ̀ kí ẹ̀, wọ́n jẹ́ kán rí àwọn báyìí, wọ́n record wọn, wọ́n dẹ̀ fi sórí social media. Bá mi play video yẹn.
As the Southwest anthem going forward. Iṣẹ́ wà fún ilẹ̀ wa as the Southwest anthem going forward.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Rí pé tó máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lálá kejì. Ó sì ń rí wọn ni kò já wọn jẹ. What they are now practicing, ṣé mọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ lórí now region bill, regional government bill, ó ti pass, ó ti ju second reading lọ pàápàá, bóyá final reading gan ló ti wà. Then open grazing bill, ìyẹn náà ó ti wà final reading. Ó di méjì táwọn National Assembly yẹn ti ṣe. And àwọn governors yìí rí i pé the die is casting little by little now. Wọ́n rí i pé lẹ̀ ti mọ́. Ta ló wá sọ fún wa pé wasted effort là ń bá kiri? Ẹ jẹ́ tó bọ́ọ̀bù yín kan, ẹ jẹ́ kí n burst bọ́ọ̀bù yín kan. The northerners, wọ́n ti lọ constitute committee, wọ́n rán wọn lọ sí Àbújá kí wọ́n lọ bá Tinubu kó rí àṣọ àwọn wípé òun ò ní ṣe regional, òun ò ní dá Nàìjíríà padà sí regional. Do you know why they are so much afraid of going back to regional? Two reasons. First reason, wọ́n lè ẹ náwó sí níta lè fi sọ pé ọrọ̀ ajé rè tó wá láti north. Ẹ náwó sí nǹkan mélòó náà manufacture north, natural resources mélòó náà ní ní north lẹ́yìn àgbẹ̀, lẹ́yìn agriculture tán ní peasant dẹ̀ ni, kì í ṣe mechanized. Ẹni mélòó ló jẹ́ pé in large scale ní àgbẹ̀ jẹ́ tó lè fìdí gbogbo north? Èló ní Nàìjíríà ń rí lórí north? Number one ìbẹ̀rù tán ní nìyẹn. Number two ìbẹ̀rù ni pé ẹ má jẹ́ tí kò lórí number one ìbẹ̀rù tán nìyí. Àwọn east, ẹ má gbàgbé àwọn south south, wọ́n ní petrol. Lára àwa South West, a ní petrol tí Nàìjíríà gbójúlé àbẹ́ẹ̀kọ́. Wọ́n á pa owó gbogbo petrol yẹn, wọ́n á kó lọ sí Àbújá. Àwọn ni wọ́n ní local government tó pọ̀ jù, àwọn náà ní state tó pọ̀ jù tán ti create fúnra wọn lọ́dọ̀ wọn. Wọ́n á wá pín large sum of the income, wọ́n á pín sọ́dọ̀ tiwọn, wọ́n á pín ṣéǹjì lé àwa lọ́wọ́, àwọn tó ń mú owó kúrò lọ́dọ̀ wọn gọ́gọ́gọ́gọ́. And the kind of regional government táwọn Senate ń propose, táwọn National Assembly generally propose, kì í ṣe type of regional government tí Tinubu, tí àwọn Awólọ́wọ̀ lò ó, tí Nàìjíríà sì ń láṣẹ díẹ̀díẹ̀. Rárá o, eléyìí tó tá regional ni. Àwọn ọlọ́pàá wa máa wà regional, àwọn army wa máa wà ní regional, àwọn everything wa regional, region wa ló máa láṣẹ, total autonomy. Gbogbo owó tá a bá pa nílẹ̀ Yorùbá, ọ̀dọ̀ wa nìkan ló wà. Minute la kàn máa tájọ agree sí, percentage tájọ agree sí, máa send sí Abuja. That is the second reason táwọn northerners fi wà tó fi afraid of this so-called regional government. Wọ́n ti ṣe rí, wọ́n mọ tójú àwọn rí nígbà tá a wà regional jọ́ kìíní àná. Wọ́n mọ irú ipò àti olórí tí Yorùbá jẹ́ ńgbà yẹn. So we going, Nigeria going back to that level again, ìyà yẹn ṣe bẹ̀rẹ̀ fún wọn ni, because wọn ní máa rí wa control mọ́. Regional eléyìí táwọn ẹni ìdẹ́ ẹ̀sọ́ sìn, regional wípé Fúlàní kankan ò ní free láti wọlé Yorùbá wá àfi tọ́mọ Yorùbá bá aláwẹ̀. Wọ́n ní pé àwọn tó jọ máa wà ní region wọn, àwọn tó jẹ́ pé they have the same culture, they have the same language, they have the same understanding. So kò sí pé ẹ Fúlàní free láti wọlé Yorùbá wá, Yorùbá náà wọlé free láti lọ sí Kánò. No, region yín ni region yín. Ẹni bá fẹ́ wọ bẹ̀, bí ìgbà kó fẹ́ wọ Amẹ́ríkà tí ó gba visa. So àwọn tá a máa vet kan tó wọ region wa, àwọn tá a máa wà very sure pé kì í ṣe pé wọ́n ń bọ̀ láti wá dàlú. Ẹ̀rù wa ń bà wọ́n sìn They constituted group committee tí wọ́n dìdí lọ bá Tinubu pé fún wa l'assurance pé ò ní approve regional yẹn, torí pé nǹkan tó bá wa sọ kọ́ ló ń ṣe. They are now seeing Tinubu as alábòsí presently. Àtàwọn National Assembly, wọ́n ti rí wọn bí alábòsí, wọ́n ti rí wọn bí conspirators. Gbogbo àwọn National Assembly members wọn ni wọ́n ní ìbànújẹ́ dé bá lọ́wọ́lọ́wọ́ yìí, ni wọ́n ń takù wọn ní Senate pèsè àwọn tẹ coup tẹ plan fún wa yìí kò ní succeed. Wọ́n wá ń jà. Mélòó ni wọ́n tí South East, South South àti South West àti Middle Belt, tí gbogbo amẹ́rẹ̀ẹ̀rin bá papọ̀, gbogbo náà tó tó wa, because àtúrí lára àwọn National Assembly láti Middle Belt, Kogi àti Kwara, àwọn Benue, àrí wọn tó ń support bill yẹn. So core North, North Central, North East, North West, àwọn tí wọ́n ń jà nìyẹn lọ́wọ́lọ́wọ́ pé ẹ láíláí, bill yẹn will never see the order of the day. They forgot that ọmọ South East lẹni tó wà ní Senate president, ọmọ South West lẹni tó jẹ́ president, ọmọ North Central lẹni tó jẹ́ vice. Kì í ṣe core North, kì í ṣe Fúlàní ẹgbẹ́ wọn. And during the campaign, wọ́n support ẹ̀. It got to a stage, Shettima láti máa bí wọ́n pé ṣé torí pé òun ò ṣe Fúlàní lẹ́ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí? So they are now afraid. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi lu anti-grazing bill, tó fẹ́ fi lù pa pé kò gbọ́dọ̀ rí the order of the day, and they are lying. Inshallah, Ọlọ́run ti approve ẹ̀. Nítorí wá ń bè mí lẹ́rù ní àwa Yorùbá, àwa Yorùbá. Do you know why? Gbogbo ìgbà tí wọ́n debate àti open grazing yẹn, tó ń debate lórí bill yẹn, mi ò rí Yorùbá senator kan àbí National Assembly senator kan láti ilẹ̀ Yorùbá kó dìde kó sọ̀rọ̀. Why? Torí pé àwọn náà ní màálù tí Fúlàní bá wọn rí à. Àwọn náà ní màálù. Gbogbo àwọn elite wa ilẹ̀ Yorùbá, títí máwọn ọba, àwọn ọba kan náà ní màálù, títí máwọn táwọn wò pé àánú àwọn ilé àwọn former president, ó ti yé wa, wọ́n ní màálù tán sìn, Fúlàní ló dẹ̀ bá wọn sìn. Tẹ́ bá sọ pé ẹ̀ṣà àti open grazing lọ, báwọn Fúlàní ṣe máa fẹ́ máa bá wọn dẹran jẹ bẹ̀tán ti wá gbàgbé wípé a ti ṣe rí, Yorùbá ti ṣe rí, a ti ṣe rí nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo Àpòjé farm, ẹ lọ wo, mo gbàgbé àwọn oko àwọn farms yẹn lóríṣiríṣi tó jẹ́ pé màálù wa báyìí gbangba gbangba nínú ìmọ̀. Bóyá mo ṣì ní fídíò yẹn níbi tí bàbá kan ti ń sọ nípa, ó ti sọ nípa bí àwọn ṣe ṣe kíní wọn ńgbà tí wọ́n wà nígbà tí òun wà kékeré, bí wọ́n ṣe ṣe farm. Mi mọ̀ bóyá mo ní, bóyá pé mo ní ni bá ní pé kán play ẹ̀ ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Máa wá ṣá ká lè mọ̀ pé Yorùbá ti ṣe rí ẹ́. Àti ní ranching rí, ranching náà pè cattle ranch. Àti ṣe rí, àti ní rí, àti ní cattle ranch rí. Every elite must go back to ranching. There is no more open grazing. Tá a bá sọ pé wọ́n ṣe approve open grazing pé kí wọ́n máa jẹ́ kí wọ́n máa da oko kiri, ìyà jẹ àwọn èèyàn fa, ìyà jẹ àwọn èèyàn. Máa nǹkan mo rò pé Ọlọ́run bá ṣe ó ká Fúlàní mọ́ oko ẹ̀ báyìí. Àwọn reason tí bill yẹn fi gbọ́dọ̀ jẹ́ pípass nìyẹn. Nàìjíríà, Fúlàní ò ta sí láyé àtijọ́. Àwọn oko, àwọn koríko kan, stubborn grass kan, àwọn grass gbọ̀rọ̀gbọ̀rọ̀ kan báyìí ká máa ń gé fún ẹran, wọ́n ti gé fẹ́ràn mi ká tó kúrò lé láàárọ̀ yìí. Àwọn ẹran jẹ́ ńgbà yẹn láyé àtijọ́ táwa mọ̀, but láyé ìsìn, oko tẹ́ ẹ dá tó kún dáadáa tó ti ń wù ní Fúlàní máa ń target.
Wọ́n á dẹ̀ wọ́bẹ̀, wọ́n á máa bẹ́, wọ́n á máa bẹ́ àgbàdo, wọ́n á máa bẹ́ báyìí, wọ́n á máa wú pákí, wọ́n á kó fẹ́ràn wọn kẹ́ran wọn máa jẹ. Kò sí irú acres tó kó yẹn lè jẹ, wọ́n á da ẹran sí kó jẹ tán ni. Ọkàn wọn á dẹ̀ balẹ̀. Ìwọ tó bá lóko máa bọ̀, ibẹ̀ la máa pa ẹ́ sí. Ọlọ́run wá bá wa gbé àwọn National Assembly yẹn dìde. Wọ́n wá ní pé enough is enough, we must propose a law and we must enact it tó máa dòfin pé Fúlàní kò gbọdọ̀ dẹran jẹ kiri mọ́. Àwọn Fúlàní ẹgbẹ́ wọn wá fẹ́ kú, wọ́n ti fẹ́ kú nísìn, wọ́n ti fẹ́ forí dólẹ̀ pàfi káwọn kú sídìí ẹ̀. Mo kàn rẹ́rìn ni, mo kàn rẹ́rìn ni. Ẹ wo máyì, sójà kan ló tẹ̀lé tìbọntìbọn. Fúlàní yẹn wá rí wọn, ó wá kó ẹran ẹ̀ ńgbò tí rí sójà. Ká ní ordinary man yẹn ni, kò ní sá lọ, á dúró pé kó máa bọ̀, ibẹ̀ ló máa pa sí. Bọ́gbà tó rí pé òun ti rí sójà tó níbọn lọ́wọ́, ó kó màálù ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sá lọ. Máa yẹn wá fi tìkara tìkara lé. Wọ́n ti destroy farm máa yẹn, wọ́n ti destroy gbogbo oko ẹ̀. Ṣé irú life yẹn ni ká máa bá lọ ni? Ẹ wo máa yẹn.
Allah. God, God, just see am yourself. Ole, kwara mana mana. I dey video am, I dey video am. Officer, God bless you. God bless you.
As in, na we dey pursue them, two of me, two and me and na the second, na we dey pursue them since. Allah, omo, I don tire sef.
I been dey room and they never call me.
Allah, but make pursue them. See, just see.
Ooh, Jesus. Jesus, God, come and see am yourself. Thank God, thank God I dey here myself. Na me dey video am myself.
Come, come, come and
Jesus. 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 Na why they talk say bara mu ci abincin ba? E don dey happen be that now.
Alpha, yellow, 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 I don lost it. Wallahi, you don throw away. Allah, Allah.
Kai! Oh boy. Oh boy. Oh boy. Oh boy. See life. See life.
No plenty.
See life. See life. See wetin these people don do. Ooh. Hey! Wahala be like riding bicycle, my brother. Ina yi come and see wonders. Come and be me lo he. Since I see the kwani. Since I see the nyai. Kai! Kar ku buge masu sha na ji rauni. Hey, wahala. This my farm. Na me do this work yesterday with my injury on my stomach.
Let's go, let's go.
Hey, see my farm. This is my real farm. The one wey I do yesterday with gunshot injury. See my stomach. This one na gunshot. Gunshot from my anus out of my stomach. See wetin these people do me.
They must beat us 100.
Hey, hey. Wahala. If I make them come back. Hey. Officer, only God go bless una. Only God. Na God go bless una. See wahala. See wetin Fulani people do. Hey.
Okay, na your farm be this?
Na my farm. That one. Okay. That one. This one is not my own. But all of these farms na our family farms. Na my family farms. Okay.
Lokacin da masoyi ke son rabuwa da masoyi, sai ya kirkira halaye waɗanda da baya yi. Ko magana kai mai a cikin tauciya faɗa shi zai yi. Kulawar ma da kake masa shi da abunsa kake yi. Ya yi ta dangwalo rigima dan ya gaba
Tójú wa ń rí pẹ̀lú Fúlàní apanirun, ká máa wá bá lọ báyìí àbí kájọ máa gbé báyìí? Ẹ wo ibi tẹ́lẹ̀ ìdájú dé, àgbàdo alágbàdo tó ṣẹ̀ yọ ọmọ, ó ń bẹ́, ó ń bẹ́ ni, ó ń bẹ́ one time, ó dẹ̀ bẹ́ fẹ́ràn. Ẹ wo bókó yẹn ṣe tó. Bẹ́ẹ̀ kíní kan ló ń ṣe mí. Mo sọ lẹ́ẹ̀kan pẹ́rú àwa Yorùbá ń bà mí. Àwa gángan ò nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́wọ̀n ọba, àwa Yorùbá fúnra lára wa, a ò nífẹ̀ẹ́ ara wa rárá. Ẹ wò ìyà tó jẹ wá lórí ọ̀rọ̀ oúnjẹ dé. Àrò jẹjẹ o, ebi pa wá o. Ẹbí àwọn ìyá lọ́jà yẹn náà léèrè, ṣé wọ́n nífẹ̀ẹ́ wa? Mo rí fídíò kan sìn ní Oǹdó àbèkìtì ní èdè tó ń sọ yẹn, ìdá Oǹdó àbèkìtì ni. Fúlàní mọ́là ń ta ata, mọ́là ó ń ta ata, Yorùbá náà ń ta ata, the same place. In fact, as a matter of fact, ọwọ́ Haúsá ẹ̀gbọ́n náà ti ra ta lára wọn náà tún wá ń lé Haúsá náà. Ó dà pé Yorùbá gbin ata tiẹ̀, ó kó wọ́jà ni, Haúsá náà kó tiẹ̀ wá. Tàtàṣé tí Haúsá lé ní ₦500, ó bí ti tàtàṣé 5,000 tí Yorùbá lé lọ. Wọ́n lé ata ẹyọ ẹyọ mẹ́rin mẹ́rin ní ẹyọ kọ̀ọ̀kan 200, ata ẹyọ kọ̀ọ̀kan 200 àbí 20 20 naira, wọ́n ṣàlè ṣá, bóyá 200 ṣá, oní 200 tí wọ́n lé papọ̀ ẹyọ márùn, ₦200. Ata ẹyọ márùn ni wọ́n lé ní ₦200. Ẹni tó jẹ́ baálẹ̀ ìlú yẹn, ó wá lọ investigate, ó wá lọ sọ́jà, òun àti ìyá lọ́jà tó wá lọ sọ́jà, wọ́n wá lọ gbé ata mọ́là ètí mọ́là lé tí Haúsá lé fúnra ẹ̀, wọ́n wá gbé lọ báwọn ìyá tí wọ́n lé ata pé èló lẹ́yìn lé ilé? Wọ́n ní 200. Mọ́là, èló ní tiẹ̀ yìí? Ẹ wá ta 200 mọ́là, ẹ wá ta 200 Yorùbá. Aláwa gan ò nífẹ̀ẹ́ ara wa, wa gan ní kànú. Èrè àjẹpajúdé ti bá yé àwọn èèyàn wa jẹ́. Àwọn gan ni wọ́n ní àwọn aráàlú lára tó tiẹ̀ ní festive period tó fẹ́ tó dé yìí. Ẹ gbà yí ẹyẹ wò.
Méjì ló túmọ̀ sí o, múrí méjì méjì ló túmọ̀ sí. Ọyá àbọ̀ sábà tó máa ń fídíò. Yeah. Èló ni ṣọ̀mbọ̀ yìí? ₦200. Ìdí tí a fi wá lẹ́lẹ́kejì ni pé ṣọ̀mbọ̀ tẹ́ lé ní òní ₦200. Ó jẹ́ ẹyọ márùn-ún báyìí. Ẹyọ kọ̀ọ̀kan múrí méjì méjì ló túmọ̀ sí o. Múrí méjì méjì ló túmọ̀ sí. Bọ̀ lórí Haúsá, eléyìí báyìí 200, 200, 200. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? So eléyìí ti yìn ní ọmọ ibi sọ̀yà. Ọmọ àdókè. Iyó èyí bẹ́ẹ̀ òní o, ₦200 lè yí. Orí Haúsá èyí ₦200. Lè ṣe rí bẹ́ẹ̀. Ẹ ṣẹ̀ṣà èyí síkọ́, èyí síkọ́ ìlọ́ra ìṣòwò èyí kò lé lè yí, èyí kò lé ní.
It's ₦500. A ṣẹ̀ ń bọ̀ láti bẹ̀ ni. It's 500.
500. Èyí ẹ̀ bá fi èyí, this is 500. Èyí tààrà ní 500. Ṣé o yàtọ̀ sí líbẹ̀ bá? So nínú ẹ̀, nínú Yorùbá ṣe jẹ́ Yorùbá àti Gàmbàrí, ẹ̀sẹ̀ fẹ́ ba ọjà ń jẹ́ bẹ́ẹ̀.
Bàbá o, èyí ni 500 lọ́dọ̀ rẹ̀ o, 1,000 ní 500.
Èwo? Eléyìí ní 500.
Ìjàre o, ìjàre o, òun kà á ṣe níbi òun kà á jọ mójúrí ni o, àmọ́ àbárò tún dé o. Ìyó èyí tẹ̀rẹ̀ ní 500 lè yí o, èyí tàwùsá lè yí 500. Ṣé Buhari lẹ́kọ̀ọ́sì èyí kò abẹ́ àbí Tinubu? Ṣé báwo lẹ́kọ̀ọ́sì rẹ̀? Ṣé dọ́là ni àbí àrò chairman council lẹ́kọ̀ọ́sì èyí bẹ́ẹ̀? So ó yẹ ká lè ran ara lọ́wọ́, ẹ yẹ ká mú yà jẹra lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí bẹ́ẹ̀. Gàrí gàrí tà ní one two one kìíní aṣọ di 1,000, everybody dẹ̀ ta owó pín yan n kà fẹ́ nìyí.
Ara ẹ̀fọ́ ẹyọ mẹ́ta lọ́jà ní àpò kan, ẹ̀fọ́ ẹyọ mẹ́ta àpò kan, àdákùnyá àtẹyọ kankan rẹ̀ lápò kan kan, àyájèrè àpò méjì lórí àpò kan. Òun la fi sọ ẹ̀fọ́ ń pé aró jẹja ní ọjà lé ní ₦100 ní.
₦50 ni.
So àbọ̀tì ewédú, wọ́n ta ewédú mẹ́ta, wọ́n ta ní ₦100 lórí olóko.
Mẹ́ta 100.
So kọ́ọ̀yàn bá ra ewédú mẹ́ta ní ₦100, kó bá ti ta ní ₦50, kó jèrè ₦50 lórí ẹ̀dẹ̀. Ṣé àyẹ̀kẹ́ tó? Ìjà ṣàánú rárá lórílẹ̀‐èdè òun ìjàre o.
Ìjàre o, kété ọlọ́jà akọ̀pàrọwà sí.
Ó ṣẹ́kì bá ti ṣe ọlá lèrè sí o.
Lágbára Ọlọ́run.
Ní àkókò òjijì o.
Bí tí lọ bí tí bọ̀, Ọlọ́run apá ẹ mọ́. Àsìkò bó ti ṣe rí, bá ṣàtúnṣe rẹ̀, bá ṣàtúnṣe Ọjà ní Ọlọ́run á fèrè sí
Ẹ ṣàtúnṣe o. Ẹ ṣàtúnṣe, ó wà lọ́wọ́ yẹn lè ṣe ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ àlùbáríkà sí. Ẹ ṣàtúnṣe o.
Oh, wait, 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 what? Oh, yes, wait. Don't ask where the Hausa is. He's there. So, ṣé o fẹ́ lọ bàjá ni?
Excuse me.
Or what are you
Èmi ò mọ nǹkan tó ń ṣe àwa Yorùbá níbi tá a dájú ara wa dé, èrè àjẹpajúdé. Àìmọye àwọn ọlọ́jà tó ti capitalize lórí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, tó ti capitalize lé lórí. Ṣáwa gan nífẹ̀ẹ́ ara wa? Tá a bá dé Yorùbá Nation, gbogbo àwọn nǹkan yìí la gbọ́dọ̀ address. Nígbà tí Awólọ́wọ̀ tí wọ́n create region tó di premier, kí ló kọ́ ṣe? Ó kọ́kọ́ lọ sílùú òyìnbó, ó lọ gbá research. Ó rí i pé income tí agriculture mú wá kì í ṣe kékeré. He came back home, ó wá kó àwọn èèyàn láti lọ train lọ́hùn, báwo la ṣe gbìn, báwo la ṣe ṣe gbá, báwo la ó kọ́, ó dá wọn padà sílé, wọ́n bẹ̀rẹ̀ agriculture ni wọ́n fi dolówó ní South West o. Wọ́n fi petrol dolówó o, wọ́n fi gbogbo nǹkan tá à ń lò lé ní dolówó o. Agriculture, àgbẹ̀ ni wọ́n fi dolówó. Ẹ watch out fún Burkina Faso, kẹ́ ẹ wo tún tí Ibrahim Traore ń pa. Mo play ẹ̀ níjẹta. Ẹ fún wọn lọ́dún 2 péré, àfẹ̀síkí Burkina Faso má tún máa yá Nàìjíríà lówó nínú tá à ń bá bọ̀ yìí. Níjọ́ òun la fẹ́ bọ́? Bí Yorùbá bóra rice ₦10 ń ta, tó bá máa ta ₦200. Àánú dọ́là ti hán. Nígbà yìí onígàrí sọ pé dọ́là ti hán, tẹ́lẹ̀lùbọ̀ sọ pé dọ́là ti hán. Ẹ bá ń bi wọ́n pé ṣé wọ́n import èlùbọ́ àti gàrí ni? Ìka wa, ìka táwa gan ní lára pọ̀ tó ń kó bá wa. Mọ́là tó gbé ata ẹ̀wà láti north, ó sanwó mọ́tò, ó sanwó gbá, sanwó àwo kó tó gbé débí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ata Yorùbá tó jáde, nígbà tí máa rà, mo ra basket tán fi ń dalẹ̀ nù kékeré, mo ra rodo ní 8,000, mo ra tomato ní 8,000, ó jẹ́ 16,000. Gbàrà tata Yorùbá jáde báyìí, gbogbo ata yẹn fò sókè straight ni. Kí ló dé? Kí ló ń ṣe wá? Kí ló dé tá a wò nífẹ̀ẹ́ ara wa? Bá a ṣe ní Nàìjíríà burú tó yìí, bí bá mú 1,000 the north ní bá a ṣe Nàìjíríà burú tó yìí o, kó mú 1,000 dání wa láyà, á jẹun tá yóò pa, tá tún gba change. Á jẹun tó máa yó, tá tún gba change. Tẹ́ bá mú 5,000 dání ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá jẹun yó, ẹ lè rí change gbà 5,000. Èló ní ke rice, èló ní ke ẹ̀wà ní Nàìjíríà tá a wà ń sìn? Àfi kọ́ lọ ṣàánú wa o. Àwọn tó jó lórí wa tọ́jọ́ mọ Yorùbá tá a rán lọ, ṣé báwa ṣe ń rí làwọn ṣe rí ṣá? Àwọn aráàta ló wá ń jà fún wa. 90% àwọn tí wọ́n ń jà fún regional àti open grazing bill yẹn, lọ wò wọ́n, bíi South East, bíi South South. Aláwọn Yorùbá, mo wo gbogbo àwọn tó contribute sí bill yẹn, mi ì rí kí Yorùbá senator kan dìde báyìí. Mi ì rí kí Yorùbá senator ìyẹn tí Yorùbá náà ò bá tiẹ̀ tún lọ lù pa lọ́dọ̀ Tinubu.
Ẹ máa wò ó, má bá lọ lùpa lọ́dọ̀ Tinubu, àbíṣẹ́ àfi Yorùbá lẹ́ agbọ́rọ̀ sí region mi lẹ́nu ń tẹ́ ẹ̀ tí approve. Tẹ́rù ti ń ba àwọn ọ̀tá wa, tẹ́rù ti ń ba Fúlàní. Ẹ wá rí pé tá a bá approve ẹ̀, agbòmìnira nìyẹn. Fúlàní tán bá wá bíkú lẹ́yìn tí House of Assembly bá ti sọ́dọ̀fin, tílé ẹjọ́ dẹ̀ ti gbà wọlé, Fúlàní tán bá wá bí ire, kó tún kú ẹran lọ jẹ́kọ́ lóko náà, àbí kó tún kidnap anybody, ṣáà máa níyàn ò dáa tó ni. Bẹ̀tẹ̀ Ọlọ́run ló máa ṣàánú Yorùbá o, Ọlọ́run ló máa ṣàánú ọ̀ràn yìí. Di bí mo ṣe ń sọ yìí, di bí mo ṣe ń sọ yìí, mo sì rí àwọn ìmọ̀ye àwọn ọmọ Yorùbá kan tó jẹ́ pé kí Yorùbá gba òmìnira yẹn, wọn ò nífẹ̀ẹ́ sí bí kásá wà lọ́dà Fúlàní kọ́sà máa control wa. Ẹlòmíì rò mẹ́sìn mùsùlùmí lèmi náà, ẹlòmíì sì fọkàn sí dọ̀là pé ọmọ ìyá wa níṣẹ́, ọmọ ìyá wa ní Fúlàní, ọmọ ìyá wa nínú ẹ̀sìn, wọ́n ń sọ ọmọ ìyá wa nínú ẹ̀sìn. I have said it times without number. Wọ́n ti gbé àwọn brothers wa kan rí, àwọn jọ̀mọ́ tèmi, wọ́n ti gbé wọn rí. Ìkan wà nù wọn sọ́bùrù láwà ní ẹ̀gá tó sánmọ̀ pẹ̀lú láwàní tí láwàní náà gbé e. In fact, wọ́n bà brother yẹn jẹ́ débi pé wọ́n yọ odindi ọmọ ọ̀ka ẹ̀ kan. Ṣé mùsùlùmí làwọn yẹn? Fúlàní ò ń sọ ọmọ ìyá tèmi ò míì tí ẹ̀ mọ̀ wọn rárá. Wọ́n ń sọ nínú ẹ̀sìn, mo kàfàrà wọn pé kèfèrí ni wọ́n of highest order, torí pé àkídà kèfèrí ló wà lọ́wọ́ wọn. Àwọn yóò ṣe mùsùlùmí. Àmọ́ mùsùlùmí tó padà nù ní yídì, yídì tó ń bọ̀ lọ́la yìí, Ọlọ́run ò ní já rí o. Ṣùgbọ́n ẹ máa wò ó bí gbogbo ní nọ́ọ̀tì yẹn tó bá jẹ́ ogun ọ̀nà ṣe ọdún láyọ̀, tí Fúlàní ò bá lọ strike bá wọn ní yídì kan pa wọ́n dànù. Ṣé mùsùlùmí nìyẹn? Nítorí pọ̀pọ̀lọpọ̀ míì sì ń fọkàn sí pọ́mọ ìyá wa ni. Ẹlòmíì hate kẹ́ máa sọ̀rọ̀ Fúlàní, wọ́n ò fẹ́ gbọ́. Wọ́n ní Fúlàní ló correct, wọ́n ò fẹ́ gbọ́ rárá, torí ẹlòmíì ò fọwọ́ sí Yorùbá Nation dọ̀la. Inú mi dẹ̀ dùn, àìmọye ọmọ mùsùlùmí tó ti gbé, àìmọye àwọn àfá tá à ń sọ pálíṣù náà tí wọ́n ti jí wọn lọ́mọ gbé, táwọn náà sọ ransom. Ìgbà ẹ lójú wọn wá lànà ẹgbẹ́ àfi ká pín Yorùbá ẹ olóyè jẹ́ ń gbọ́wọ́ tó yín tí wọ́n fi wọn lákàlàkà. Àníṣe Yorùbá mi ò tí ì fọwọ́ ṣiṣẹ́, pàápàá jùlọ àwọn olóṣèlú yẹn, wọ́n á máa wò yí bí wèrè. Ìkan sì bá mi dápàrá láìpẹ́: "Bàbá gbàgede, bàbá gbàgede, ẹ̀yin ti gbòó á máa yẹn ṣá, ó da yẹ́rú jìnnà." Àkútó imagine, ó dẹ̀ padà tọrọ owó lọ́wọ́ mi ni. Gbogbo rákàràkà tó ń sọ wípé owó ló fi padà tọrọ lọ́wọ́ mi, mo fún o, mo wá jẹ́ kó yé ọ̀gbẹ́ni tí ó máa tó fi ẹ́ sí condition yìí. Bí Yorùbá bá dá wà, ìwọ ni wàá tún jẹ àjẹsẹ́kù tí wàá tún fún yàn. Lọ béèrè ńgbà tá a wà ní regional láyé Awólọ́wọ̀ tí Yorùbá dá wà, àjàjẹyó, àjẹsẹ́kù, àjẹdànù síta tó bá dórí ibi tó ń dalẹ̀ sí nígbà yẹn, ẹ bá dórí ibi tó ń dalẹ̀ sí nígbà yẹn, ẹ gbọ́, àwa ò bá regional, ṣùgbọ́n a bá ràlẹ̀ràlẹ̀ tó kù wọ́n ìbí àwa ń gbà yẹn nígbà tán parí ẹ̀. Mo sì bá regional àbí region, a sì bá region náà padà sọ wá di state, region náà sì pa wá pọ̀ náà. Mo dẹ̀ bá free education, mo bá free health. Jìnnìjìnnì kan mú mi lọ́dún kan, yàtọ̀ fún pọ́n fún mi lóògùn, wọ́n tún fún mi ní nǹkan kan. Olóògùn tó mọ́ mi wá bá ti lọ, wọ́n tún fún wọn lówó. Ọlọ́run o, Ọlọ́run, irú freedom bẹ́ẹ̀ yẹn lọ́ọ́ má ṣàìfúnlẹ̀ Yorùbá padà. Ó dùn, Ọlọ́run ọba mọ̀, ó dùn, ó dùn gan-an. Èyí tó wá dùn mí ni pé àwọn olórí yìí mọ̀ o, wọ́n mọ̀ o, ṣùgbọ́n ṣe rí káwà papọ̀ yẹn, kí wọ́n máa rí owó tán jí kó yẹn jí kó ló ń ṣe wọ́n. Nígbà bá gba region, bọ́lá nìkan ti fẹ́ máa rí 30 billion, 300 billion, 200 billion, kò billion láì ṣe million, ìfẹ́ lómi kò trillion, òun nìkan single tó ipá dẹ́dẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé ní EFCC máa lé wọn kiri, máa lé wọn kiri. Níbo náà ti fẹ́ rírú ẹ̀ ṣe mọ́? Tẹ́ ẹ bá wà regional, wọ́n wá pé wọ́n gba region wà Western Region, níbo náà fẹ́ rírú ẹ̀ jí kó Western Region? Because àṣà àdìgbà yẹn, ojú àti kára wa.
A ti kéré, ojú wa ti kára wa, ọwọ́ wa ti kára, ẹnu wa ti kára nígbà náà. Bí n bá wọn governors wa rí o, wọ́n ṣe ń follow suit, bí n bá wọn wí, àwọn náà ti rí i pé the die is casting little by little. Wọ́n ti rí i pé nǹkan ti náà ṣe yára, àwọn náà ya orí national anthem náà ti bẹ̀rẹ̀. Bó bá yá, bóyá governors wa gan náà máa pè Ìgbòho padà pé ẹ́sà máa wọlé bọ̀, a lè sọ àbí ojú ti ń là báyìí. Ẹ̀rù dẹ̀ ń bá àwọn Fúlàní yẹn fún wọn láti ẹ̀ ti yan committee lọ bá Tinubu pé reassure wa, promise tó fún wa kó tó di president pé ò ní pín Nàìjíríà, à ní di region, ò ní sí regional ní ọ̀rọ̀ wa. Is it possible? Mo dẹ̀ sọ fún wọn pé lágbára Ọlọ́run, aeroplane tó ti fò ni wọ́n ń juwọ́ sí, mọ́tò tó ti lọ ni wọ́n beckon sí. Lágbára Ọlọ́run, lágbára orí ọmọdé àtàgbà tí wọ́n ti jí gbé, tí wọ́n ti fìyà jẹ. Mummy wa kan jáde, wọ́n sọ̀rọ̀ lórí ìwà wa Yorùbá àti freedom ilẹ̀ wa, pàápàá jùlọ ìhà tí àwọn tọ́jú olóṣèlú wa kọ sí freedom wa nílẹ̀ Yorùbá. Màmá yẹn dẹ̀ pè wọ́n ṣàkíyèsí, ìyẹn tọ́lọ́mbà nìkan gbọ́. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu màmá yẹn.
Mo mọ̀ pé ẹ ti gbọ́, tẹ́ ẹ bá dẹ̀ tí ìgbòhun lẹ̀ ń gbọ́ lẹ́nu mi yín nísìnyí pé wọ́n lọ fẹ́ ṣe regional system, kí olúkálukú lọ jórúkọ father kó máa gbogbo àlùmọ́ọ́nì tó bá wà lórí region olúkálukú kó máa lọ manage fún ara rẹ̀. Wọ́n láwọn ọmọ Fúlàní láwọn ò gbà o. Àwọn ọmọ Fúlàní láwọn ò gbà nítorí pé kí ni? Gbogbo ohun tó ń rí, tó ń jẹ, tó ń ná fàlàfàlà orílẹ̀-èdè yín, orílẹ̀-èdè Yorùbá, at least orí south, south east ní south west ní south south, ibẹ̀ lọ́n ti ń rí. Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ bàbá Tinubu ó máa concede, ó máa assent sí nǹkan tí Fúlàní sọ pé àwọn ò gbà. Táwọn bá gbà dẹ́n, kólúkálukú kúkú lọ, ká lọ jẹ́ Yorùbá nation, káwọn náà lọ jẹ́ Fúlàní nation or whatever tán bá fẹ́ jẹ́. Ọmọ Sahel Desert náà ti wá anyway, kò sẹ́ni tó bá wọn tó wọn dẹ̀ ń ṣara wa. Wọ́n invade the Hausa land ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, wọ́n pa wọ́n, ó sún wọn tán, àwa South náà làwọn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní ké sí bàbá Tinubu létí ipe even regional system of government kọ́ là ń wá, kí orúkọ àrùkù lọ jẹ́ orúkọ father ẹ̀ ni. Kò sí tó wrong nínú division, nínú separation, nínú divorce. Ilé ayé la ti bá o. Àwa pẹ̀lú Fúlàní àkì í ṣe kankan náà. Ọ̀daràn ni wọ́n, darandaran ni wọ́n, onídọ̀tí, olóòórùn ni wọ́n. Àdèlè wa kó ẹyẹlé pẹ̀lú adìyẹ pọ̀ ká má mọ̀ nítorí kálukú jẹ́. Ọmọ aládé ni wá o. Ẹ lè máa forí wa kẹ máa fi gbálẹ̀ àyà wèrè. Tí Fúlàní bá lóun ò gbà kán tiẹ̀ ṣe regional system of administration ní Nàìjíríà, then kólúkálukú pín. Kí ló dé tá a lè pín? Amalgamation of 1914 ó ti expire over the last 10 years ní January year 2024. Kí la wá ń dúró dè? Gbajabiamila, Secretary of State, lọ́ọ̀yà ló péré o. Tí o bá níròrí, tí ọpọlọ ò bá sọ fún ẹ pé amalgamation yẹn gan, it has become null and void, òun ni mò ń sọ fún ẹ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lawyers ní Nàìjíríà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tí ẹ bá mọ̀ pé amalgamation of 1914 ó ti wọlé, ó ti wọmi, tẹ́ jókòó síbẹ̀, tẹ́ sì fẹ́ máa pín dán, tẹ́ sì fẹ́ máa ṣèké, tẹ́ sì fẹ́ máa jalè, torí pé àwọn ọmọ ọ̀yá yín wọn lágbára, tẹ́yìn dẹ̀ lágbára, tẹ́ kàwé, tẹ́ fẹ́ máa fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ, ẹ máa tẹ́ sí ni. Ìtàkùn tó ní kó ní má lo kó má wo odò lọ́rọ̀ yín, tòun tẹni ló máa lọ. Ìkà ni yín, kẹ́ni má ní ni yín, ajẹ kẹ́ni má yò ni yín, amúnilọ́wọ́ jẹun ni yín, ìkà ni yín. Akpabio, I know pé o gbọ́ Yorùbá púpọ̀, but I'm telling you, o lè ní wogun alára. You are a scum of the earth. You are a scum.
You have been accused of stealing over 800 billion or million or whatever it is with no accountability. Gbogbo yín dẹ̀ jókòó, you all sit down in your chambers and deliberate useless, useless bills then pass into law because you believe that the common man, your constituents, they have no power. So your own power is to denigrate, to dehumanize, to depress and oppress the people you're supposed to lead. The people you are supposed to serve. You are wicked. And from what I learned from the Bible, the habitation of the wicked shall become desolate. So gather all the money, all the dollar, all the yen, all the pound sterling. It will come to nothing. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá yín sọ o. I'm telling you the truth. Nobody will tell you the truth because they are afraid. They have no balls. They have no guts. They have no courage. They don't want to die. But those that know the truth and are not telling you, they will die in shame. When their destruction will come, nobody will remember them. Just like we do not remember Pharaoh and his horsemen. Gbajabiamila, ọmọ Yorùbá ni ẹ́ o, tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì, wọ́n ló yẹ kó gbé new constitution jáde pẹ̀lú bó ṣe ló gbọ́n tó, ọgbọ́n olè nìkan ló mọ̀. Ọgbọ́n tẹ máa fẹnu ẹnu sẹ́nu tó máa wá tì. Ìwọ ń fi 100 million òfin ra mọ́tò, òfin present ẹ̀ fún ìyàwó ẹ̀. Ìwọ ò gbà, ò encourage kan fún àwọn ọmọ ojúlówó educated ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, kan tiẹ̀ fún wọn ní 250,000 ẹlẹ́gbàá, àfi 60,000, 60,000 tẹ́yìn fi mu champagne nìkan máa fún àwọn èèyàn fún oṣù kan, kọ́ máa lọ fi jẹun lé. Àdàbí máa da fún yín. Àwọn onílẹ̀ wọn ò ní yọ́nú sí yín. Tálàárọ̀ bá ní kó da fún yín gan, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín torí ìka ènìyàn ni yín. Fúlàní ń wọlé, ó ń pa wá one by one. Ẹ fi any security architecture síbẹ̀, drones wà ń bẹ́ẹ̀, fi mú wọn. Ṣùgbọ́n ẹ gbà kí Gumi interloper òun ni kó máa officiate láàárín àwọn terrorist àti government. Òun ni kó máa determine iye tí àwọn terrorist fẹ́ gbà as ransom. Ẹ dẹ̀ ní ẹ̀ sick ní.
Tijú fún, àfẹni tí a bá tijú fún, àfẹni tí a bá gbà láàyè, àfẹni tí a bá tijú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe. Ẹnìkan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi, ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo. Àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùbú ẹkùn. Òyàjá, kíní kan ò ní ṣe, kíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán, kíní kan ò ní ṣe. Lópolówó ẹ̀jẹ̀ bí, lópolówó ẹ̀jẹ̀ bí, inú ń béwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lópolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmìnira jìgì, kùkùté òmìnira jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì. Ìlà ìka málà ẹ́ o, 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 ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o kẹ́ràn, ìlà ìka málà ẹ́ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, Tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.